Yorùbá Game Show onídèmọdè, tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onídèmọdè.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.
Ọ̀rọ̀ tó bá kọjá èsì, Yorùbá ní mọgbọ́mọgbọ́ là á wí. Nǹkan ṣẹlẹ̀ níjù tara ilé ò láǹfààní láti gbọ́. Mọ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyàn. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Òótọ́ tuntun kọ́ la dé sìn tẹ̀rọ mọ́ pàdé òjò lọ́nà. Mo mọ̀ rí nǹkan àràmàǹdà lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n pè láyé ojú ẹ̀ ò ní rí bí ọ̀fọ̀ ọmú kan ní lóòótọ́ ni Yorùbá sọ bẹ́ẹ̀. Bákan náà, Yorùbá ọ̀hún náà ló ní ojú àkìrí ká máa rí kú, Ọlọ́run ọba nìkan ní kó wọn yọ. Bí èèyàn bá já ìrìn àjò, ojú wọn á máa rí nǹkan kàyà. Ọba Ìdùà nìkan nígbà wọn lọ́wọ́ bìlísì. Àkàndá, mo délé ayé náà, ilẹ̀ ta sí i, mo ti rìnà títí, mo bá bukéńbi títí ń fapá ṣe tán, mo bá ràrá níbi tó ti ń gorí àròkó tó lè fi yọ̀ sọ́bẹ̀. Nǹkan ẹyọ kan náà ni n ò bá pàdé rí: ilé tí wọ́n bẹ̀rẹ̀ lókè tán wá parí ẹ̀ sísàlẹ̀. Amen. Tán bẹ̀rẹ̀ foundation lójú òfurufú tán wá ṣe rúfin ẹ̀ nílẹ̀ẹ́lẹ̀, n ò tí ì bá pàdé rí. Ọ̀rọ̀ tí Ṣẹ́gun Olówó Òkèrè là ń sọ lọ́wọ́ tá à ń jẹ lẹ́nu tá à tí ì jẹ tán. Eléyìí tó ṣẹlẹ̀ nílọrin Àfọ̀njá onúgbòjúyọ̀ yìí yóò da yín láyà, yóò bá yín lẹ́rù, yóò ṣe é ní kàyéfì. Àwọn ọlọ́pàá arrest èèyàn lálẹ́ àná, wọ́n sì pákílì tó mọ́. Kábíyèsí Ọlọ́run. Àkàndá, mo sọ fún ọ wípé bá ọ̀tá rẹ rẹ́ kánkán. Bọ́rọ̀ bá ti dọ̀rọ̀ owó pẹ̀lú ọlọ́pàá, my dear brothers and sisters, ẹ̀yin dádì àti mọ́mì, tẹ́ bá mọ̀fin, tẹ́ dẹ̀ fẹ́ lòfin, ẹ jẹ́ ojoojúmọ́ mọ́ o, ẹ dẹ̀ tètè gbé ìgbésẹ̀ kíákíá, ẹ involve lọ́ọ̀yà immediately tẹ́ ẹ bá fẹ́ pàdánù àwọn èèyàn yín. Owó tí mo ní mo yá yín o. Jimoh Abdulkadri ńlọmọkùnrin ọ̀hún jẹ́. Wọ́n ló ń ṣiṣẹ́ lé iṣẹ́ kan lọ́fà ọ̀fà mọ́jọ ilé ọlá lomi ọmọ abáṣujú kọ ilé bàbá mi, ìjà kátàkìtì lóró ilé wa. Ẹni tí wọ́n jọ wà ń bi iṣẹ́ ló wá lọ́jẹ̀ ń lówó ₦220,000. Torí ẹ̀ ni wọ́n ṣe gbẹ̀mí ọmọdékùnrin yìí lọ́dún kọ̀ọ̀la lọ́dún kò fẹ́ńfẹ́. Wọ́n wá ní láti headquarter náà ti wá arrest ẹ̀ nílé. Wọ́n débẹ̀, àwọn òbí ẹ̀ lọ, ẹ̀gbọ́n lọ, ẹjá béèlì ọmọ yìí. Wọ́n ní rọ̀ àfi tí ₦220,000 bá pé o, àwọn ò sì ní gbà láàbọ̀. Gbogbo Gẹ́gẹ́ bí ọlọ́pàá ti tó ṣẹlẹ̀ lọ́dọ̀ Ṣẹ́gun pé òun yìí gbẹ̀bẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ọlọ́pàá ilé náà ti sọ pé òun yìí gbẹ̀bẹ̀. Kọ́lọ̀ nínú àánú ẹ̀ kọjọ́ kọ́ mọ́ fìṣẹ́ òṣì àti ìpọ́njú bá wa jà, because kálá rí nínú ẹbí Abdulkadri tó kówó yẹn kalẹ̀ immediately pé èké lo ₦220,000 ẹ gbà, wọn ó béèlì ọmọ lọ́jọ́ náà, yóò ikú òfò dá. Wọn ló ń tàn ti sọ pé ó jà wọn lówó, ó jẹun lówó tẹ́lẹ̀. Wọ́n ti wá ń wá owó jọ bíi 70 or 80,000 naira níbẹ̀ lápò Abdulkadir fúnra lára ẹ̀. Ìyókù wọn làwọn wá lọlé kó tó dòrú rárá, wọn ti gbẹ̀mí ẹ̀. Àbí ńgbà tọ́lọ́pàá bá ń pèèyàn láago 10 alẹ́ pé kéèyàn wá bail ẹ̀ tán ti dúró dúró tán ti bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ lé lórí tẹ̀ ní hàn lé bail pé kéèyàn wá bail èèyàn yín, tán pè títí dago 2 òru, tó wá dàárọ̀, tó jẹ́ pé mọ́ṣúárì láti wá rí ìpàdé ọmọ. Kọ́lọ́pàá sọ fún yàn pé suspect tó wà nínú àtìmọ́lé pokùnso kò jẹ́ billions of naira o, kò jẹ́ millions of naira o, ₦220,000, 80,000 dẹ̀ wà lápò ẹ̀ nínú owó ọ̀hún. Àwọn parent ẹ̀ wá yòókù lọ. Ó wá lọ ráwọn ọlọ́pàá orílẹ̀-èdè yìí, ó tètè tẹsẹ̀ mọ́rìn kí gìgìrísẹ̀ rí ọmọ kan nípàkọ́. Wọ́n láwọn ọlọ́pàá headquarter wá wọ́n arrest ẹ̀, ẹbí tẹ̀lé lọ. Ìgbà tó débẹ̀ ló pe mọ́mí ẹ̀ pé wọ́n ti wá arrest òun, wà ní police station. Ọ̀pọ̀ ẹ̀gbọ́n ẹ̀ náà lọ síbẹ̀. Ọ̀rọ̀ lọ́rọ̀ kì í dùn lẹ́nu mi, ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀gbọ́n Kọ́dírì fúnra rẹ̀, ká gbọ́ bí ìṣẹ̀lẹ̀ ń ṣe lọ, ká tó wá gbọ́rọ̀ lẹ́nu mọ̀mẹ́ ẹ̀. God bless you.
Jimoh Ismail Ọládìméjì tí mo jẹ́ ẹ̀gbọ́n Jimoh Abdulkadir tí àwọn ọlọ́pàá headquarter pa. Ìgbà tí àbúrò mi dé, ìyẹn Jimoh Abdulkadir tí wọ́n pa Fandasa, tí gbogbo àwọn èèyàn sí Fandasa. Ìgbà tó dé láti travel, Ọ̀fà ló ti ń ṣiṣẹ́ ní Olam, Ọ̀fà ló ti ń ṣiṣẹ́. So ìgbà tó dé tí mo rí i, ó ní òun fẹ́ bá mi sọ̀rọ̀. Kí ló fẹ́ bá mi sọ? Ó ní nípa ọ̀rọ̀ bí iṣẹ́ àwọn. Kí ló ṣẹlẹ̀? Ó ní òun jẹ àwọn owó kọ̀ọ̀kan ní ibẹ̀, wípé fífọ̀ kan kóun tó padà lọ síbi iṣẹ́, òun bọ̀ make sure pé òun rí owó yẹn láti san. So along the line, ó dàbí owó yẹn ò kò rí. So ó sàwọn update mi bí ṣe ń lọ pẹ̀lú ọ̀rọ̀ olówó dé. Ó wá ní ẹni tó jẹ́ ọ̀gá àwọn níbi iṣẹ́, ó padà pé òun tóun bá ti resume ní ọjọ́ Friday, kóun gbàgbé kóun ti lose iṣẹ́ òun. Tó àṣà wà lẹ́nu ẹ̀. Bó ṣe di ọjọ́ Friday tó lọ yìí nìyẹn, ìyẹn on 20. Mo ṣe rí kọ́ mọ́mi wa nìyẹn, alájà. Wọ́n ní wọ́n mú tó jí àwọn ọlọ́pàá headquarter wa mú pé kọ́dà àwọn tí mú lọ sí headquarter. Kí ló ṣẹlẹ̀? Wọ́n lẹ́wọ́n ẹni tó jẹ lówó níbi iṣẹ́, tẹ́jọ́ níbi iṣẹ́, pé òun ló wá fi ọlọ́pàá mú. Ọ̀dà kò sí problem. Bí call tiẹ̀ náà ṣe wọlé nìyẹn. Ẹ̀ ló ṣé alájà sọ mi náà ti sọ fún mi pé wọ́n ní àwọn ọlọ́pàá mú ọ, bá wọn sọ̀rọ̀ dáadáa lórí ọ̀rọ̀ owó yẹn bí a sì san. Sọ fún wọn jẹ́ pé mọ̀ pé kìí ṣe pé òun ní san pé, but bọ́ọ̀sì máa san lélẹ̀ tí ó fi rọ̀ lọ́rùn, kò sí ní pẹ́ tí ọ́fíìsì san tán. Àwọn alájà náà gbéra pẹ̀lú ọ̀rẹ́ wọn, wọ́n lọ sí headquarter, wọ́n lọ bá àwọn ọlọ́pàá yẹn sọ̀rọ̀. Ọ̀rọ̀ owó náà làwọn wá pé tọ̀ bó làwọn sì wọ́n ní káwọn lè wó wá. Ọlọ́pàá tó wà ní in charge tó wá mú gangan gangan, ó ń jẹ́ káwọn alájà realize pé torí 10,000 òun rán yàn lẹ́wọ̀n, owó eléyìí kò sí tóun ò lè ṣe lérí rẹ̀. Ń jẹ́ kó yá àwọn alájà. Nígbà tí wọ́n wá bá wọ́n sábẹ́ pé ó má bínú, àwọn lọ́ọ́ lè wá owó yẹn náà wá. Kébi tó kó mi iṣẹ́ jẹ́ yẹn, ó pẹ́ tó nǹkan bíi 10 tó rẹ̀ mí. Nǹkan tí mo kàn gbọ́ láàárọ̀ ọjọ́ kejì ọjọ́ yẹn, tí ìyẹn àárọ̀ àná, tí ẹni tó jẹ́ àbúrò sí tó wá bá mi pé àwọn ọlọ́pàá ń pè ní òru, wọ́n ń pè láago 10 pé ká wá bail ọmọ wa tó wà lọ́dọ̀ àwọn.
Wọ́n ń pè yín ní aago 10 alẹ́?
Aago 10 alẹ́.
Wípé kẹ́ wá bail.
Bẹ́ẹ̀ ni.
Tó fi wá di aago 2 òru, wọ́n wá ń pẹ́ tó jẹ́ sister mi tó wà ní ọkọ rẹ̀ pé à ń pè yín kẹ́ wá bail ọmọ yẹn tó wà lọ́dọ̀ wa, ẹ̀ dáhùn. Àmọ́ tó ṣe àwọn ti gbé lọ hospital, pé gbọ́dọ̀ pé báwọn ṣe ń wo pé ìgbà tó dé hospital tí dókítà ń wá àwọn nǹkan tí ò fi tọ́jú rẹ̀, kí dókítà tó dé, ó fokùn mọ́ rẹ̀ lọ́rùn. So wípé kẹ́ máa bọ̀ wá o, àwọn ọmọ tó ṣe pé ó fún okùn mọ́ra rẹ̀ lọ́rùn, ó fokùn mọ́ra rẹ̀ lọ́rùn. Ok, ọkọ tí ẹ bá sọ pé má dáhùn lóhùn, wọ́n fẹ́ kọ́ ẹ wá sí wá kó wá, pé kó má dáhùn lóhùn, pé kò sí kankan. Ó wá di àárọ̀, àwa débẹ̀ nìkan bíi 6 sí 7, àwọn ọlọ́pàá tó wà ní ẹnu géètì headquarter wọ́n dá wa padà. Wọ́n ní òye bail yẹn ní time yìí. Àtàlẹ́ àná ni wọ́n ti ń pè àtòru pé ká bail ọmọ wa tó wà ní ibi. In short, àṣàkúrò ń bẹ. Ká tó délé, ọlọ́pàá yìí tún pè wá padà pé àwọn ti dé. That same person ti ń pè wípé wọ́n mọ̀ pé àwa ni, pé ká máa bọ̀ wá. Àṣẹ̀ṣẹ̀ tó wá padà lọ sí headquarter. Àdébẹ̀ ẹ̀tọ́ kọ́ attend sí wa, ó introduce ara as a deputy commissioner of police. Tọ́ àwọn ìṣẹ̀fẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ ọ̀rọ̀ yẹn ṣàn sọ story kí ló ṣẹlẹ̀. Ẹ mọ̀ àtẹni ká bail àwa wá tá a bail. Wọ́n ní cell táwọn fi sí kọ́dà àwọn jọ ń sáwàdà bíbà yìí ní àná ni pé èló ní 220, owó téèyàn lè san ni, owó téèyàn lè ṣe kíní kan ni nǹkan kan, ìpè nǹkan tó ń mọ̀ mọ́nu tó ń fi lọlé, pé àfi tó ń kàn dé láàárọ̀ yẹn ní inú cell táwọn fi sí, ó mú okùn ó fi fúnra ẹ̀ lọ́rùn, aṣọ tó wọ̀ òun ló ya, ó wáyé fúnra ẹ̀ lọ́rùn. Ok, ẹ já wo cell náà. Ẹni tá à ń sọ yìí, ó ga ju cell lọ tí èsè kéré mi. Ẹ wá lè mi ó kúnlẹ̀ ni, ipò ó kọ́ mi ti sọ́sà pé ó kúnlẹ̀ ló fi hàn yà rẹ̀. Ok, àti gbọ́n nǹkan tẹ̀ wí, kò sí problem. Òkú dà, àfẹ́ròkú bẹ́ẹ̀ ṣe ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́, bench tá a ṣe jòkó yìí náà ni that same bench máa ẹ mention, ẹ̀jẹ̀ ó wà láti ibi tiles báyìí lọ sí ibi abẹ́ bench yẹn ni. Mo ṣe fídíò ẹ̀, a ṣe fídíò ẹ̀. So ìgbà tó wá yá, àwọn ọlọ́pàá wa ní kájíká lọ sí mọ́túárì. Wọ́n wá gbé mọ́tò méjì tẹ̀lé wa, wọ́n gbé bí dàrí kan tẹ̀lé wa àti Hilux kan. Ǹdí mọ̀ pé a gba òkú wálé. Àwa débẹ̀, àwọlé, mo wọnú mọ́túárì yẹn àti àbúrò mi yìí. Òkú dà, àrókù tán tẹ́lẹ̀, imú ẹ̀ báyìí, gbogbo ẹ̀ gbígbà tán náà nìkan, gbogbo ojú báyìí. Ẹ̀tẹ́ ni ó fi ọ̀hún ṣe kínní. Brother kan ń bẹ, bọ̀dágà ní imam, wọ́n jẹ́ kán di aláṣẹ bẹ̀ pé eléyìí kìí ṣe pé eléyìí fúnra ẹ̀ lókun lọ, ẹ pa eléyìí ni, confam, ẹ pa ni. Èmi àwọn ọmọ ibi tọ́lọ́pàá ti máa ń gbé èèyàn pé olùkọ́ máa bá ṣẹlẹ̀ tẹ́tọ́ á ní ẹ jẹ́ ká gbé yín bọ̀ wálé. Àwọn náà wọ́n gbé wa, wọn ní káwọn wá já wa sílé. Bóyá wọ́n wá rò pé táwọn bá wá já wa sílé, nǹkan kan lè ṣẹlẹ̀. Wọ́n wá dé Emir Road níbi junction ilé fún bẹ́ẹ̀, wọ́n wá lépo tí fẹ́ẹ́ tanu machine ẹ̀ mọ́tò àwọn pé àwọn ọmọ dàáfì lọ, wọ́n fi wá drop wa la fi wá wálé.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́, Lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apákan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Mo nígbàgbọ́ pé ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀gbọ́n Kọ́dìrì. Wọ́n pè wọ́n lóru kọ́ wá béèlì ọmọ wọn lẹ́yìn tí ò sí ẹ̀mí lẹ́nu ẹ̀ mọ́. Wọ́n wá débẹ̀ láàárọ̀ ọjọ́ kejì. Ẹ wá ní pẹ́pẹ́sẹ́ o, ẹ mọ̀ bó ṣe ṣẹlẹ̀ o, Kọ́dìrì pokùnso o. Àwọn yẹn wá ní bolo ti pokùnso, wọ́n ló pokùnso lórí ìkúnlẹ̀. Mo rí bí téèyàn ti pokùnso lórí ìkúnlẹ̀ rí, because àwọn yẹn ní Kọ́dìrì èèyàn gíga ní. Tẹ́ bá rẹ́gbẹ̀ẹ́ tó jókòó, ẹ̀ ti máa mọ̀ pé èèyàn gíga. Tẹ́ bá rí mọ́mí wọn gẹ́, máa mọ̀ pé èèyàn gíga ni wọ́n, pé kò possible kéèyàn pokùnso lórí ìkúnlẹ̀. And again, ń bolo ti rókùn tó èso? Ìgbà tó yá ẹ̀wọ̀n ni ó ya, ó faṣọ rẹ̀ ya, aṣọ yẹn ló fi wá pokùnso. Ń bolo sókọ́ sẹ́ẹ̀lì wà ní òkè sẹ́ẹ̀lì ni téèyàn lè fi pokùnso, àbí? I don't really understand. Ẹ̀ bọ́ bá jẹ́ pé pokùnso, ẹjẹ́ àròkù ẹ̀. Wọ́n bá gbé wọn ọ̀dọ̀ hospital, ó di mọ́ṣúárì. Gbàtà wọn dé mọ́ṣúárì làwọn rí i pé gbogbo ojú, gbogbo mú ẹ̀ ló wú, ẹ̀jẹ̀ ń jáde nímú, ẹ̀jẹ̀ ń jáde lójú, ẹ̀jẹ̀ ń jáde létí ẹ̀. Jà lílù lẹ́lu ilé ìpa ilé òpokùnso. So ìyá Kọ́dìrì náà sọ̀rọ̀ àbíamọ. Kí n tó reflect lórí ẹ̀, ẹ̀já gbọ́rọ̀ tí màmá Kọ́dìrì sọ. God bless you.
Èmi ni mo bí i. Ìgbà tí mo sì jáde níjẹta, ó dàbí tó ti bá mi ń fọṣọ náà retí mi lọ. Ìgbà tí mo ti fi dé, wọ́n ń darí Jímọ̀ ló bá pè mí lérí sẹ́ẹ̀tì. Mo ní sí òsì tún jí. Ó lẹ́yìn tóun jẹ lówó lọ́fà, ó ló ti ní ká wá gbé òun ní headquarter. Mo ní ha, headquarter ni wọ́n wá gbé ọ lọ torí owó. Headquarter yìí wọ́n mọ̀ ròyìn bẹ́ẹ̀. Ó lóun wà ń bẹ́ẹ̀ kí n máa bọ̀. Mo sì lọ. Bí mo ṣe bá ọkùnrin ọlọ́run tí wọ́n jọ ṣiṣẹ́ lọ́wọ́ bí gbogbo owó òun nígbà bíi 25 million.
Òun ní gba owó lọ, gbogbo owó sẹ́tíǹsì òun ní gbà lọ́wọ́ rẹ̀. Ó dájọ́ ń bẹ́, òun náà ni ó gbà ní ọmọkùnrin Gabriel yìí. Tó mo bá sì dọ́hùn dídọ́hùn tí dọ́hùn dé, èyí ẹ̀gbọ́n rẹ̀ tó jẹ́ ọlọ́pàá, ó ní tí ì bá ti rówó kówó òun ní gba béèlì. Mi ni à dákun, ní bá ti gba béèlì ń sáré wówó. Ìwọ ọmọ, owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ń kó ní ń bẹ lọ́wọ́ òun, 75,000 ń bẹ lọ́wọ́ ọmọ mi lọ́hùn. Wọ́n bá fi wáyé ní ìrọ̀lẹ́ ìjẹta yányán òun, wọ́n bá tó bí aago 9:30 sí 10, ọmọ mi bá pè mí, ó ní wọ́n láwọn ọlọ́pàá ní àfi ká wá gba béèlì Túnjí. Mo ní à béèlì tí mo lọ gbà tí wọ́n láwọn ò gbà, wọ́n láwọn ò ní gbà, tó bá di bíi after 10 wọ́n ní kẹsàn án gba béèlì rẹ̀. Ṣé kí ló ṣe é sí òsì nǹkan kan? Ọ̀dà bàbá rẹ̀ sẹ́ni kó wá, bàbá ò gbádùn, aláàjì ò gbádùn, wọn ò gbọdọ̀ tó gbọ́ pé nǹkan báyìí ó ṣẹlẹ̀. Ó sì dìdájí, ó gba àwọn ẹ̀gbọ́n rẹ̀ bóyá wọ́n ti ń gbọ́, wọ́n ti ń gbọ́ fìnfìnfìn, wọ́n sì ń lọ, wọ́n ń bọ̀. Ní bá tún gbọ́ eléyìí tí ó tún jáde lóru, mo ní kí ló dé? Ó ní mọ̀mọ́, ó ní wọ́n dàbí pàǹtí Bíọ́lá pé òun pé wọ́n ní káwọn àgbà béèlì Bíọ́lá. Mo ní lóru yìí náà kó máa béèlì Túnjí. Mo ní béèlì tí mo lọ gbà tí wọn ò gé ń gbà, tí wọ́n ní sì ìbá mówó wá, àwọn gbé lọ kiri kéré mọ́ndàlá ni pé kódà kò sí nǹkan tí ò lè hápùn. Ẹ̀dá kan mọ́gẹ́ tí ọ̀dọ́ hápùn o, nígbà tó ṣe pé àní san owó ọmọ yìí náà lọmọkùnrin yìí sì ń wá ní òjò ti lọ, ọba ti lọ́dọ̀ rẹ̀, ó ní ájò mọ̀mọ́, ẹ̀dá kan bá mi wówó, iye tá a rí ń bẹ lọ́wọ́ rẹ̀ pé ká wá yòókù. Mo sá ṣàlàyé bẹ́ẹ̀ fún ọgọ́ ọlọ́pàá ni, ó ní kò sí tíjọ́, ó lóun ò ní fi ilẹ̀. Lójú mi ló ti ní ká máa mú wọnú ibi tí wọ́n mú wọ̀ lọ. Mo wá ní à ọmọ wa ní ẹjọ́ kó ń bá mọ̀mọ́ òun sọ̀rọ̀. Wọ́n lọ́rọ̀ kí ló bá sọ, kí ló fẹ́ bá wọn sọ? Mo ní ẹ̀dá kan ìjọba mi sọ̀rọ̀, bóyá ó fẹ́ sọ̀rọ̀ kan ni. Ó wá ní ọmọ tóun ní kó tún bá òun ya owó yòókù, ó ní yóò wá dọ̀ mi. Mo wá ní ìmọ̀, ó ní yóò wá. Mo ní tọ́ da ọkọ mi, Ọlọ́run ó ṣàánú rẹ, bá ti dọ̀la á wà béèlì rẹ kúrò ní ìyá yín. Àfi bó ti di bí aago 10 tí wọ́n ń pè wá pé ká wá béèlì rẹ̀, ká wá béèlì rẹ̀. Àmọ́ mi ó débẹ̀ láàárọ̀ àná, wọ́n kọ́kọ́ jí lọ, wọ́n ní dèdè ìsìnkọ́ ni wọ́n wá. Ó dago 9, kò pẹ́ sígbà wọ́n bá tó pè wọ́n. Pípè tí wọ́n pè wọ́n, wọ́n ní kán wọnú kínní pé ọmọ ó fún okùn mọ́ra rẹ̀ lọ́rùn, ó fokùn so. Àwọn ọmọ wa débẹ̀, wọ́n ní okùn kí ló fà so níbi yàrá kúkúrú yìí? Ọmọ yìí èèyàn gíga gbọ̀ngbọ̀nràn, kọ́dọ̀ ọ̀gá jù mí lọ, bóò ni ó ṣe wá fa okùn so níbi inú ilé kínkínní yìí? Wọ́n tún rá wọn lèmi èmi, ó já aṣọ ara rẹ̀ ló fi fúnra rẹ̀ lọ́rùn. Mo ní ẹ mọ́ gbọ́ irú kílẹ̀ wá wí yìí, ẹ pa ọmọ mi tán. Àwọn ẹ̀gbọ́n ní ẹ̀jẹ̀ nílẹ̀ lẹ́rẹ̀gẹ̀dẹ̀ yìí, imú lẹ̀jẹ̀ ti ń dà, ẹ̀jẹ̀ nílẹ̀ rẹ̀ pé gbogbo ojú rẹ̀ ló wú. Àwọn bá tí wọ́n ti lù ú débi pé gbogbo ojú rẹ̀ wú, tó pé yẹn fẹ́ lé mọ́ lè dá fèsì rẹ̀ mọ̀mọ́. Mo wá ní wọ́n jẹ́ kí n lọ láàárọ̀ àná, kí n lọ lè bá ọlọ́pàá yìí, wọn ò gbà. Kí n lọ lè wá àtàná ọlọ́pàá òun ò bá ti mọ nǹkan tó wọ̀n, wọn ò gbà. Ẹ ṣàánú mi, wọ́n na ọmọ mi nínú àyàn jẹ, wọ́n pa á nípa àyàn jẹ, wọ́n sì yè mí náà jẹ. Ẹ dákun, mọ́gẹ́ yá yìí ó jẹ mí bí, ẹ ṣàánú mi. Wọ́n pa ọmọ mi ní àwọn ọlọ́pàá headquarter, wọ́n pa ọmọ mi ní o. Àwọn ọ̀gá ọlọ́pàá headquarter ni wọ́n pa mí lọ́mọ o. Wọ́n pa ọmọ mi ní o. Wọ́n tàn jáde níyìn ni ọmọ tán sì ní kó wá mú un. Ọmọ yìí náà ní ṣàánú ọmọ òun níbi iṣẹ́, òun ní wá ní kó wá mú un. Ọmọ òun ní sì sá kúrò lé, bó sì ṣe 30 ọdún. Ẹ dákun, ẹ gbà mí, bá mi wá wọn láwárí o. Nítorí ọmọ mi bá ṣe fún wọn, ẹ dákun, ẹ gbà mí o. Àbùràmọ́ àbùrà sákìdá yìí náà bá ń gbọ́ báyìí, ẹ dákun, mẹ́gẹ̀ẹ́ yà yìí ó jẹ mí gbé Tinubu o. Ẹ dákun o, Sọ́lù Mustapha, ẹ gbà mí. Wọ́n pa ọmọ mi nípa àyànjẹ ni. Ọmọ mi emu tí èmu sìgá, kò máa burú kankan ṣe, kìí ṣe nǹkan kọ́dà bẹ́ẹ̀ ó bá bá àyàn jà, kìí dẹ́mi rẹ̀ pápápá ní ó parí rẹ̀. Bí ó ṣe wá sẹ́ẹ̀tì rẹ̀ lórí 220,000, 220,000. Ọmọkùnrin yìí náà sì jẹ́rọ gbogbo owó sátìsì òun nígbà ń bẹ lọ́wọ́ rẹ̀. Ọmọ yìí náà ní sì ń ṣàánú mi. Wọ́n pa ọmọ mi o, kò sẹ́nì kankan mọ́. Ẹ ṣàánú mi, gbogbo ọmọ orílẹ̀-èdè o, ẹ ṣàánú mi o. Wọ́n pa mí lọ́mọ o, wọ́n yàn mí jẹ o, wọ́n yàn mí jẹ. Gbogbo Kwara, ẹ gbà mí o, ẹ gbà mí o. Ọmọ mi ò ṣe kankan fún wọn o. Lérí 220,000, a sì ti ń wá owó yìí tó yóò wá ní nǹkan tó ṣe fún wọn níyànà ọ̀tọ̀. Bóyá wọ́n fàṣírí kan pamọ́ sí lọ́wọ́ èmi ọmọ. Wọ́n mú ọmọ wọnú dédé, wọ́n pa á ni.
Ọlágbára abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Ẹgbẹ́ mi nígbà táwọn débẹ̀ ńjọ́ kejì, àwọn rí ẹ̀jẹ̀ lábẹ́ bench bí wọ́n ṣe wọ́ ńlẹ̀. Lélẹ̀ tó túmọ̀ sí wípé wọ́n lù pa síbẹ̀ ni, because kí lọ́ọ́ yára ṣe Lálẹ́ mọ́jú. Àwọn ìbéèrè tó wá wá sórí ẹ̀mí mi lélẹ́yìí: èèyàn mélòó làwọn ọlọ́pàá ti pa báyìí tí ò lẹ́bí tàbí tí wọn ò láǹfààní àti wí jáde? Wọ́n lọ́lọ́pàá yẹn ni ó ti rán èèyàn lẹ́wọ̀n nítorí ₦10,000 rí. Ṣé káwá pò náà bímọ ni, àbómi àánú ojú ẹ̀ ló ti gbẹ? Mo ti sọ lọ́pọ̀lọpọ̀ ọgbà pé kò sí ọlọ́pàá ní Nàìjíríà tó torí Ọlọ́run ṣiṣẹ́ ọlọ́pàá, tó torí ládá ṣiṣẹ́ ọlọ́pàá, tó torí ọmọnìyàn ṣiṣẹ́ ọlọ́pàá. Àwọn tó jẹ́ ọlọ́pàá, wọ́n ṣiṣẹ́ ọlọ́pàá nítorí ọ̀nà àti jẹ́. Majority wọn, torí àìríbi lọ mọ́, àìrí kan ṣe kan mọ́ náà fi rún mọ́ police force. So naturally, wọ́n yàtọ̀ sí èèyàn tó ń bá dáadáa ní tó fẹ́ bí ọmọlàkejì ẹ̀ lórí látẹ̀yìn tá a gbàdá lọ́wọ́ ẹ̀, ẹ̀mí ìpààyàn tí ń bẹ nínú ẹ̀ sá gbà á. Èèyàn tí wọ́n jẹ́ gangan àgbá uniform nìkan ló wà. Uniform ni wọ́n fi bo ìwà tiwọn gangan. Kú sọ̀rọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó jẹ́ uniform men lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó máa dàbí ẹni pé kò sọ́lọ́pàá nílùú mi. Ṣé bọ́n ṣe ń ṣe ní Ghana lélẹ́yìí? Ṣé bọ́n ṣe ń ṣe ń Kútọ́nù lélẹ́yìí? Mo rántí ń gbà kan dáadáa, ọlọ́pàá kì í déédéé kóyàn fún rógà ní Kútọ́nù. Tán bá mú ẹ, bí wọ́n ṣe máa ń kó rógà ní Nàìjíríà, ní táwọn ọlọ́pàá Kútọ́nù máa ṣe ni pé wọ́n aláìníṣẹ́ ní ń dà yín láàmú lọ́jọ́ kẹ́ ẹ máa rin bọ̀rọ̀ òkèrè. What would they do? Wọ́n kó àdá lé yín lọ́wọ́ kẹ́ ẹ máa sanko. Ẹ bá ti sanko tán, wọ́n gbàdá lọ yín, wọ́n sọ pé kẹ́ ẹ máa lọ. Sáwọn ọlọ́pàá ò lè ṣe bẹ́ẹ̀ ni. Ẹ̀sùn pé èèyàn jẹ́ èèyàn lówó, ẹni tó dẹ̀ jẹ́ èèyàn lówó agree láti san padà. To the best of my understanding, n tí wọ́n máa sábà ṣe ní station, bóò ló ṣe máa san kọ́lọ̀ nínú àánú ẹ̀ kó dáríjì mí, because ẹ̀mí tó nù nínú ẹ̀ ló jẹ́ kí n sọ gbólóhùn yẹn o. Ọ̀rọ̀ tẹ́gbọ̀n Kọ́dírì sọ, ó jẹ́ bànújẹ́ ọkàn. Ìyàwó náà sọ wípé ẹ ẹ tó yẹ kó béèrè lọ́wọ́ ẹ̀ ni pé bóun ni ó ṣe máa san. Ká má fọ̀rọ̀ ọlọ́pàá falẹ̀. Ó yẹ kẹ́ sáré kàn kún bíi tẹ́ kàn kẹ́ wá 220 jáde fún wọn. Ẹ̀ bá mú Kọ́dírì lọ́lé lálẹ́ ẹjọ́ náà. Ìyẹn kọ́ lẹ́ excuse o, because ìgbà tó bá wùyàn lèèyàn lè kúrò ní cell, ìgbà tó bá wùyàn lèèyàn lè wá bail èèyàn ẹ̀. Kọ́dírì ọ̀jalè, kò pààyàn, kò gbẹ̀yàn sówó. Ẹni tán lọ jẹ lówó yìí, àwọn parents ẹ̀ náà sọ wípé ẹni yìí náà jò náà lówó. Yorùbá ní bọ́mọdé bá jí kùtùkùtù, wọn á ní bo lọ́dà, òun wọ ẹni tí ó jẹ ìyá ń lówó lọ ni. Òun náà ó pàdé ẹni tí bàbá rẹ̀ jẹ lówó. Gbà fún mórílẹ̀, gbà fún gbàdá lóko. So according to wọ́n wá lu Kọ́dírì pa. Another question: ǹjẹ́ yìí gbà wípé torí ₦220,000 ni wọ́n ṣe lu Kọ́dírì pa? Mo kọ̀ǹkọ̀ pẹ̀lú ìyá Kọ́dírì ìpè nǹkan kan ń bẹ lábẹ́lẹ̀ tí ò hàn sẹ́nì kankan, because according to ọlọ́pàá yẹn jẹ́ ẹ̀gbọ́n sí ẹni tó wá fẹjọ́ sùn. Àṣírí ìwo ní ń bẹ láàrin ẹni yẹn àti Ṣẹ́gun? Àṣírí ìwo ni Ṣẹ́gun mọ̀ nípa ọlọ́pàá yìí? Kí ló dé tán sáré yanjú Ṣẹ́gun? Kí ni wọ́n fọkàn sí wípé yóò jẹ́ káwọn jẹ lọ? Wọ́n bá àwọn nǹkan tó ṣẹlẹ̀ tá à ń gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ti fi hàn damages tí SARS tó wà ńgbà náà tí wọ́n fà nínú ìgbésí ayé àwọn ọ̀dọ́.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà pa sí cell, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà kàn déédéé máa kó tán dẹ̀ máa lọ pa wọ́n dànù, according to àwọn testimonies. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, bílẹ̀ bá súnyàn téèyàn ò rí bí lọ, èèyàn máa sun station o. Yes, bílẹ̀ bá súnyàn, ọ̀ ń lọ sájò, ò rí mọ́tò wọ̀, èèyàn máa lọ sun station. Òun àti ọlọ́pàá tó wà ní cell, tó wà ní tó ń bójútó cell, tó wà ní duty, wọ́n dẹ̀ jọ sùn mọ́jú. Wọ́n lè gbé bench fún kó sùn ta, wọ́n lè gbé kó náà sùn lórí bench kan nínú ilé. Wọ́n dẹ̀ sọ fọ́gà kan pé tó ẹnìkan ò rí lè lọ o, because ibi tó yẹ ká sádi, ibi tó yẹ ká ti sádi ní police station. Ńgbà tí ibi tó yẹ ká sádi bá wá dibi tá a ti tẹ̀mí ẹni tí ń bọ́ ńkọ́? So wọ́n pa Kọ́dírì torí pé wọ́n gbà wípé kò lẹ́nìkan. Wọ́n pa Kọ́dírì torí pé àwọn òbí Kọ́dírì ò ní reality. Ẹ̀gbọ́n Kọ́dírì tí ń sọ̀rọ̀, tí kì í bá ṣe ìṣẹ́ Yorùbá níṣe là á lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká tó wá fàbọ̀ bẹ́ẹ̀ díẹ̀. Tí ì bá ṣe ìṣẹ́, kò ju kó sọ wípé ọ̀yáwó lọ́wọ́ èèyàn, ọjà èèyàn lówó wẹ́ àbọ̀ abálọ̀rọ̀ ẹ èrò rẹ lọ́jọ́ 220,000 ńlẹ́lẹ́ ẹ̀jẹ̀ máa mú lọ ńlọ sí ìdájọ́ fún ilé tí n bá délé fúnra mi. 200,000, ₦220,000 ńlẹ́bí wà lọ, ńlá àwọn òbí wà lọ. Wọ́n ní bàbá ẹ̀ wà lórí ìdùbúlẹ̀ àìsàn, tán bá sọ fún un kọ́ lọ mọ̀jẹ̀ kúkú òdi púpọ̀. Ṣé bàbá ń bàbá ò tí wá ní gbọ́ pé náà ọmọ jóun? Ìyá Kọ́dìrì ti sunkún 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 sunkún, ojú ti dá, ṣùgbọ́n wọ́n fẹ́ justice. Can we get that justice? Because to the best of my understanding, yes, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, wọ́n láwọn ti ń ṣèwádìí lórí ẹ̀, àwọn fẹ́ mọ láríjà tó pa Kọ́dìrì. Ṣé òun ní dọwọ́ bò ó? Sábà rí ìdájọ́ òdodo gbà lórí ẹ̀? Ọlọ́pàá tó wà ní ìcháàjì Kọ́dìrì tó lu Kọ́dìrì pa, bí wọ́n ṣe sọ o, ó yẹ ká sọ ti kọ́kọ́ bọ́ lọ́rùn ẹ̀. Ó yẹ kó ń gẹ́gọ́ wà nínú cell for now. Ó yẹ ká máa múra láti pàṣẹjọ́. Ìgbésẹ̀ wo làwọn òbí Kọ́dìrì ń gbé? Ọ̀rọ̀ lásán ni wọ́n sọ ní àbí kán gba lọ́ọ̀yà, kán take care up, kí wọ́n dẹ̀ má ti sin òkú ọmọ yìí títí tí wọ́n fi ṣẹjọ́ ẹ̀ tán. Autopsy kó wáyé lórí ẹ̀. That is 100%. Ilé ìlà fi ń bẹ̀jọba ìpínlẹ̀ Kwara. Parent yìí ò lówó lọ́wọ́, family ò lówó lọ́wọ́, kán bá wọn dá sí i. Olódodo ò gbọ́dọ̀ kú sípò kà. Kí náà pa Kọ́dírì fún? Ṣé Kọ́dírì ṣẹ̀wọ̀n lẹ́sẹ̀ kan yàtọ̀ sówó tó yá ni? Dẹ̀ǹkí wá ló mú kú ẹ̀ wá. Iléeṣẹ́ ọlọ́pàá, a nígbàgbọ́ pé bí kàńdá ṣe ń bẹ́nu rẹ̀ náà ní ráìsì tó dáa wà. Ejò olóró kúnta lóòótọ́, ṣùgbọ́n àwọn ejò kan ń bẹ tí máa ń bá àyàn ṣeré. Bó ti wù kí iléeṣẹ́ ọlọ́pàá bàjẹ́ tó, àṣà ìnígbàgbọ́ nínú iléeṣẹ́ ọlọ́pàá. Bí tẹ bá fẹ́ ṣiṣẹ́ yín, ẹ máa ń ṣe dáadáa. Ọmọ aláìlẹ́nìkan ni Jimoh Abdulkadir. À ń fẹ́ dájọ́ òdodo lórí ọ̀rọ̀ lórí ẹ̀, lórí ikú ẹ̀. A fẹ́ mọ̀ kí ló fa sábàbí ikú ẹ̀, àwọn tí wọ́n pa á, kí wọ́n má fara rẹ̀ lọ, kí wọ́n má lọ láyọ̀ àtàláfíà. Bí Quadri bá wá pokùnso, bóò ló ṣe pokùnso? We want to know, because as far as I'm concerned, ká ló pokùnso ni, iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n tó já, ó yẹ kán ya picture ẹ̀ 100% gẹ́gẹ́ bí evidence. Ṣé wọ́n ya fọ́tò? Ṣé wọ́n record fídíò?
Ṣáwa gangan rí nírìí wípé lóòótọ́ ló pokùnso? Àwọn ẹgbẹ́ ẹ̀ tó dé mọ́ṣúárì tí wọ́n rí, wọ́n sọ wípé lílù ni wọ́n lù pa. Autopsy ló lè ṣàlàyé gbogbo eléyìí fún wa, because tí wọ́n bá fi lù yẹn pa, wọ́n ti damage àwọn nǹkan kan nínú ẹ̀yà rẹ̀, bí kan ti lu orí ẹ̀ fọ́, bí kò ti gbẹ́jẹ̀ parí, oríṣiríṣi nǹkan ní ó ti ṣẹlẹ̀ sí. Autopsy ló lè fi eléyìí hàn. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Ikú ò ní pa wá, àìsàn ò ní ṣe wá lọ́jọ́ o. My dear brothers and sisters, ẹ̀yin daddy àti mummy, mo tún advice yín ni o. Any day, anytime tí nǹkan bá pẹ̀yìn àtọlọ́pàá pọ̀, ẹ tètè yanjú ẹ̀ o. We can't trust them anymore. Eléyìí tí ń pọ̀ jù lásìkò ọdún yìí ní ìsìn, business ni. Àwọn gangan máa wá ọ̀ràn fún yàn. Àwọn gangan ni wọ́n ń pè ní abániwọ́ràn bá àrídá. Wọ́n ti ń jóríkì Ṣàngó àbóríkì Èṣù, Èṣù láàlẹ́ ògiri oko, abániwọ́ràn bá àrídá, oríkì àwọn ọlọ́pàá nísìnyí. Ọ̀rọ̀ ọlọ́pàá ọ̀sá ṣùgbọ́n alọ́dá o. Well, we need justice for Jimoh Abdulkadir. We want to know the cause of his death. Was he killed or he kpai himself? Ọlọ́run ó tu àwọn ẹbí Kọ́dírì nínú. N ta sọ náà nìyẹn. Ṣùgbọ́n kí ló pa gangan la fẹ́ mọ̀. Ọlọ́run rọ̀ wọ́n lọ́kàn o. Ọlọ́run ní jẹ́ kí wọ́n rí àtẹ̀yìn kú mọ́. Òfò alẹ́ ò ní ṣe wọ́n lágbára Ọlọ́run. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Ìyín ni wọ́n dùn ó náà o, kí n má jẹ̀kọ́ tó léegun o. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọ́ mi o. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Àjùwàṣe o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá, pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.